Black Lala on the mix.
Ẹ̀sìn mi ká lọ́rẹ́ nìkan Àgbékẹ́ ló ń jẹ́. Tóró dára sí mi púpọ̀ jù, mi ò fẹ́ dá débẹ̀. Tí má ti sọ ẹ̀yìn gá ti mọ̀ kò ṣèyàn gidi gan. Ajá Sọfíà ìyá ń kọ́lá mà ló lé lọ́dún. Ọba òkè dákun má fẹ́ yìí sòpin jólékún.
Ẹ̀sìn mi ká lọ́rẹ́ nìkan Àgbékẹ́ ló jẹ́.
Ajá Sọfíà.
Tó dára sí mi púpọ̀ jù, mi ò fẹ́ dá débẹ̀.
Ó ṣèyàn gidi gan, Ajá Sọfíà.
Tí mọ̀ kò ṣèyàn gidi gan. Ajá Sọfíà ìyá ń kọ́lá mà ló lé lọ́dún. Ọba òkè dákun má fẹ́ yìí
sòpin jọ́lẹ́kún. Ẹ̀sìn mi ká lọ́rẹ́ nìkan Àgbékẹ́ ló ń jẹ́. Ẹ̀sìn mi ká lọ́rẹ́ nìkan Àgbékẹ́ ló ń jẹ́. Tó dára sí mi púpọ̀ jù, mi ò fẹ́ dá débẹ̀. Tí má ti sọ ẹ̀yìn gá ti mọ̀ kò ṣe yan gidi gan. Ajá Sọfíà ìyá ń kọ́lá mà ló lé lọ́dún. Ajá Sọfíà ìyá ń kọ́lá mà ló lé lọ́dún. Ọba òkè dákun má fẹ́ yìí sòpin jọ́lẹ́kún.
Ẹ̀sìn mi ká lọ́rẹ́ nìkan Àgbékẹ́ ló jẹ́.
Àgbékẹ́ Adé.
Tó dára sí mi púpọ̀ jù, mi ò fẹ́ dá débẹ̀.
Ẹ̀sìn mi débẹ̀ ká jọ lọ.
Tí má ti sọ ẹ̀yìn ká ti mọ̀ kò ṣèyàn gidi gan. Ajá Sọfíà ìyá ń kọ́lá mà ló lé lọ́dún.
Ó lé lọ́dún Sọfíà.
Ọba òkè dákun má fẹ́ yìí sòpin jólékún.
Ọpẹ́ tí tóbi fọláhùn sátì olùṣẹ̀dá ayé. Ọpẹ́ tí tóbi fọláhùn sátì olùṣẹ̀dá ayé. Ọba ṣèkan tí ó níkù kan olùkápá ayé. Àṣàbí ti dé lọ́tún lọ́tún màmá dé lórí wa. Máa dúpẹ́ fọlọ́hún lókè ìyá ńlá. Máa dúpẹ́ fọlọ́hún lókè ìyá ńlá. Torí Àgbékẹ́ ìyá ń kàlà tó ti lé lọ́dún. Ó dá ẹlẹ́yàn ó tún wá rẹwà kó wá tó lọ́pẹ́. Ó dá ẹlẹ́ran kó ta ni wọ́n fẹ́ pé tó fẹ́ bí lẹ́jọ́. Kó tán síbẹ̀ ó tún jẹ́ra wọ̀ nínú ayé sẹ́líbírìtì tó ti kúrò pé ta lẹ́ni yẹn. Yá Aláwù dákun jẹ́ kó ṣọ̀pọ̀ ọdún láyé. Yá Aláwù dákun jẹ́ kó ṣọ̀pọ̀ ọdún láyé. Nínú owó pẹ̀lú àlàáfíà Àgbékẹ́ Adé.
Ẹ̀sìn mi ká lọ́rẹ́ nìkan Àgbékẹ́ ló jẹ́.
Ajá Sọfíà.
Tó dára sí mi púpọ̀ jù, mi ò fẹ́ dá Tí má ti sọ ẹ̀yìn ká ti mọ̀ kò ṣèyàn gidi gan.
Ó ṣe yan gidi Ajá Sọfíà.
Ajá Sọfíà ìyá ń kọ́lá mà ló lé lọ́dún. Ọba òkè dákun má fẹ́ yìí sòpin jólékún.
Ọ̀pẹ̀rẹ̀pọ̀ Ajá Sọfíà kò dúpẹ́. Ọ̀pẹ̀rẹ̀pọ̀ Ajá Sọfíà kò dúpẹ́. Tábánikàkà ní mẹ́ni méjì kò kéré. Ká dúpẹ́ fọláhùn sátì màá ló tán. Màmá Azeemu tó jẹ́ àwẹ̀dá ní Sọfíà. Màmá Àdìsá Jọkẹ́ mi ló lé lọ́dún. Màmá Zainabu Ọlọ́run Tóyìn. Àṣàbí àwọn ọmọ rẹ̀ wọ́n níyàn kú kò ṣàmì. Ìwọ náà ò níyàn kú wà pẹ́ láyé. Ìyá kálá Ajá Sọfíà kò pẹ́ láyé.
Ẹ̀sìn mi ká lọ́rẹ́ nìkan Àgbékẹ́ ló ń jẹ́. Tó dára sí mi púpọ̀ jù, mi ò fẹ́ dá débẹ̀. Tí má ti sọ ẹ̀yìn ká ti mọ̀ kò ṣèyàn gidi gan. Ajá Sọfíà ìyá ń kọ́lá mà
Gbogbo wọn náà nígbà ọdún kò di ìṣẹ́jú kan.
Tó bá wo bí tó ti ń bà bọ̀ wà rí kó tọpẹ́. Olè lọ́dún làwọn bá dúpẹ́ ajá Sọ̀fíà.
Ajá Basira Bastes ló ní kí ẹ. Ajá Àìrá ní Tampa, Florida. Ajísíkírù Òṣèlú apàṣẹ. Ajarónkẹ́sì sí nurse aya apàṣẹ. Ajímú ìdí ní ọmọ lánàá ní kò pẹ́ láyé. Gbogbo wọn náà ní kí ẹ pàṣẹ ìṣàmọ́dún.
Tó bá wo bí tó ti ń bà bọ̀ wà rí kó tọpẹ́. Olè lọ́dún làwọn bá dúpẹ́ ajá Sọ̀fíà.
Ajé Akímù Àyìndé lókè àti Ají Babátúndé. Aláṣẹ̀tù Motors ló ní kí ẹ. Àtẹ̀mí Ajá Rúkàyà Àṣàbí ọmọ nìyí pẹ̀lú aláṣẹ olùdarí Black Lala Sound Studio. Gbogbo ala nígbà ọdún ọdún kan ní.
Tó bá wo bí tó ti ń bà bọ̀ wà rí kó tọpẹ́. Olè lọ́dún làwọn bá dúpẹ́ ajá Sọ̀fíà.
Tó bá wo bí tó ti ń bàbọ̀ wà rí kó tọpẹ́. Olè lọ́dún làwọn bá dúpẹ́ Ajá Sọ̀fíà.
Tó bá wo bí tó ti ń bà bọ̀ wà rí kó tọpẹ́. Olè lọ́dún làwọn bá dúpẹ́ ajá Sọ̀fíà. Tó bá wo bí tó ti ń bà bọ̀ wà rí kó tọpẹ́.